Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ṣe rí à ń pe ọ̀rọ̀ yìí lówó, ó ti ní aró nínú. Mo máa fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Lizzy Anjorin tún sọ. Ṣe mọ̀ pé mo ignore Lizzy due to àwọn àgbàlagbà àtàwọn tó lọ́pọlọ tán pè mí pé kí n má dá lóhùn. Mo máa fẹ́ kẹ́ tó gbọ́ nǹkan tó sọ, torí ṣe mọ̀ pé àwọn èèyàn kan wà téèyàn máa ń ṣẹ̀ tí orí wọn ò gbà kó ṣẹ̀ wọ́n. Bọ́tẹ́ bá gbọ́ nǹkan tó sọ tán, mo á fẹ́ sọ̀rọ̀ lé kẹ́nì kankan má dá mi lótó, torí Lizzy, gbogbo àwọn tó fi ń ṣe, tó fi ń pa yẹn, ó ń fi wọ́n kọ́ bọ́dì. So ó ti wá rí i pé ọ̀rọ̀ tèmi ni ọ̀rọ̀ wà tóun ti lè mú wá. Ẹ gbọ́ nǹkan tó sọ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lé. Lizard ni o, Lizard Anjorin.
Ṣé mi ni mo lọ fara TVC? Èmi mo lọ fún Yẹ̀kínní Yẹ̀pọ̀nlẹ̀? Ṣé èmi ni mo lọ fún Yẹ̀kínní? Rò bí Yẹ̀kínní ti rò pé òun ti ní material lọ́wọ́ tóun máa fi knock me off. Ó ti pre-plan, ó ti design, ó ti kódà ó ti gbọ́bẹ sórí iná tó fẹ́ kìbọ òbò ìyàwó ẹ̀. Tó bá sọ ẹ rí i pé mo kọra ń wo iṣẹ́ Yẹ̀kínní Yẹ̀pọ̀nlẹ̀ from afar, torí iṣẹ́ tó dùn níṣẹ́ Yẹ̀kínní Yẹ̀pọ̀nlẹ̀. Ẹ rí i pé mo ń wò from afar. I am not a bully, I'm here to defend myself. Mo believe wípé fún Bísí leprosy aládàájiná lẹ́sẹ̀ tí kò ní bàbá ọmọ, mo wò pé jẹ́ kí n fi Yẹ̀kínní rẹ̀ díẹ̀. Mo ṣe day one, day two, mo dúró láàrin méjì because mo feel fún, despite the fact that they are my enemy, mo feel fún wọn. Màá ní Yẹ̀kínní, mò ń bọ̀ o, mo ò ní lọ fún, torí àgbàlagbà lòun àtìyàwó ẹ̀, wọn kò dánú ni. Mo understand wípé bó jẹ́ nǹkan méjì, wọ́n máa go on. Ṣé wàá dáa kí wàá bully wọn kan wọ stroke? Ṣé tó bá ń jà bí kápú ni? Ó ti fuck up, mo ń bọ̀ wá fún un, but mi gbọ́dọ̀ rush ẹ̀ jù because mo gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́ pé next time, ẹni tí ò bá ṣe ẹ̀, má wá fún un. Ẹni tí ò bá ṣèkà fún ẹ, má wá fún un. Mo mọ̀ọ́mọ̀ láti jọjọ́ ẹ̀, òun àti àwọ̀ ẹ̀ ti fuck up big time. Bọ́ ọmọ àgbà ni mí, wọ́n ẹ̀ lè dá mi mú. Ọmọ àgbà ni mí, màá ní mò ń bọ̀ o, màá ṣe iṣẹ́ ẹlòmíì because mo wé ìjọ òun àtìyàwó ẹ̀. Wọ́n wí ọ̀jọ̀dà ọmọ àwọn làwọn ò láàánú èmi. Ìtorí ẹ̀ lọ́lọ́run ò ṣe láàánú tiwọn náà tọmọtọmọ wọn. You don't understand? Àwọn làwọn ò láàánú ọmọ wọn. Ẹ lọ ń bully ọmọ ọlọ́mọ tí ò wá bá yín, kò ṣẹ̀yìn, kò bú yín rí. Mi ò rí rí, mi ò ṣe ṣòfin yín rí. Mi bá gbé gbá, mi ò mọ gbé, mi bá má wo, mi ò mọ. Ẹ dẹ̀ máa ṣe ń pa ẹ láṣìírí mi, ọkọ̀ ní yẹ yín. Gbogbo yín tẹ máa ń ṣe máa ń pé ẹ láṣìírí ẹ ní sóríire tọmọtọmọ yín. Ọ bí sórí mo mọ yín rí ni. Ẹ dẹ̀ fi mí lẹ̀, ẹ dẹ̀ jẹ́ kí n mí, ẹ dẹ̀ jẹ́ kí rẹ́mi ṣe yọ ọmọ mi. Mo rí yín rí ni.
Ok, ṣé gbogbo yín ti listen sí sórí Lizzy Anjorin alákọ̀ọ́kọ́? O mọ reason tí mi ṣe dẹ́ ẹ lóhùn, tí mo ṣe fi ẹ́ lẹ̀ pé kí wọ obìnrin sóbìnrin kẹjọ deal, but mo wá rí i pé kò sí ọpọlọ lórí ẹ. Mi ò fẹ́ dẹ́ ẹ lóhùn tẹ́lẹ̀, mi ò ń bá obìnrin argue, sórí gbogbo nǹkan láyé ni mo fi jù ẹ lọ. Kò sí nǹkan kan tó ń gùn ọ́ nínú ayé mi torí ò mọ̀ mí rí. Bọ́ alákọ̀ọ́kọ́, Lizzy, jẹ́ ká gbàgbé wípé o sọ di fraka. Tó bá lè mú ibi tí èmi ààrẹ Almaroof, ibi tí èmi ààrẹ Almaroof tí mo ti ṣe show fún ẹ, tí mo ti bully ẹ, màá send ₦1 million sí ẹ. Àmọ́ Lizzy, tó o bá rí kíní yẹn mú jáde, tó sì ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, ó máa tẹ́ o, ó máa padà tẹ́. Àwọn ogun ọ̀run máa bá ẹ jà. Tó tún ṣépè fún ọmọ mi, mi ìdọ́dọ̀ ọmọ ẹ o, still náà mi ní ṣépè fọmọ ẹ. Àmọ́ Lizzy, sórí rédèrèdè rádaràda ló máa bá kú o. Sórí babaláwo tó bá ń ṣoògùn fún ẹ tí kò gbọ́rọ̀ lẹ́nu ẹ, tó kàn ń gbé, tó ń gbé sẹ́rẹ́ olórí burúkú kan, ọmọ kan sọ̀rọ̀, ń gbé sẹ́rẹ́. Lizzy, mi ìbá ní kò tiẹ̀ try sẹ́rẹ́ yẹn lórí mi, ó ti yẹ. Àmọ́ sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, àwọn tó jẹ́ tèmi ní kí n dákẹ́, kí n má dá ẹ lóhùn. Lizzy Anjorin, ṣó ti gbàgbé ni gbogbo wa tó wù nínú ààfin wa? Ṣé wọ́n jọ ọmọ Aláàfin? Number one, ó kọ́kọ́ lèmi mo lọ gbé sórí ààfin.
Lizzy, tó bá jẹ́ pé àwọn nǹkan ti fẹ́ fi, tó bá jẹ́ pé mo gbé story ààfin kankan tí mo gbé síta pẹ̀lú gbogbo nonsense tó sọ yẹn, wàláì, ó máa ráre kú ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ráre ni. That's number one. Sórí ẹlẹ́ẹ̀kejì, ó ní èmi ni mò ń sọ gbogbo ọ̀rọ̀ ààfin fún yàn. Lizzy, ṣe bó lórí burúkú ẹ, ṣebí wọ́n ló kọ́ àwọn Damian kò, ìbí wọ́n ló kọ́ wọn bó ṣe ń ṣe recording nínú ààfin tó ń gbé jáde? Ó wọlé ọlá, ọbalẹ̀ ọlá jẹ́. Lizzy, tó rántí pé njọ́ tó lọ sáàfin pẹ̀lú story táwa gbọ́, ṣó mọ̀ pé wà lára ẹni tó jẹ́ kálàáfin kọ́kọ́ kọ́kọ́ ṣubú nínú ààfin? Ìwọ ọmọ olórí burúkú yìí, Lizzy, Bádírà ò tú ẹ lọ́jọ́ orí. Ìwọ ń sọ fún ìyàwó Aláàfin pé kó tẹ́ bẹ́ẹ̀dì fún ẹ. Ìgbà tó gbá etí ẹ, sọ fáwọn èèyàn. Mo kàn dákẹ́, mi ìfẹ́ sọ̀rọ̀. Ó tún wá ń sọ̀rọ̀ máma fàdàbí àdàbí yẹn. Tó bá yẹ pé gbogbo nǹkan tó sọ ẹ ó rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, Lizzy, nǹkan tó máa rí, ọmọ Lizard Anjorin àbí kí ló pe rẹ, nǹkan tó máa padà rí, ò ní expect ẹ̀. Oníṣẹ́ yẹ̀kínní dùn, oníṣẹ́ mi dùn. Ó ti mọ̀ pé iṣẹ́ mi tó bá ń bú mi, ò rérò lóníṣẹ́ mi dùn. Wàláì, tó bá pa owó lórí pé mi ìṣẹ́ tí mi ìró èmi ti jẹ́ ọkọ láàárọ̀ yìí tí mo tún gbọ́ ṣú ẹ̀ tó tún send ẹ̀ sí mi, wàláì tẹ̀lé àsomọ́bìlà, ó máa parẹ́ ni, ó máa parẹ́. Máa yé ọmọ òṣèmí orí pé mò ń tẹnu mọ́. Èmi ò ní bú ọmọ ẹ torí ọmọ àgbà ni mí. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ yìí gangan náà ló mọ nǹkan tó lọ dánwò nínú ààfin. Ó wá ń parọ́ mọ́ mi. Ó tún lèmi fún èmi lèmi gbé Bádírá fún K1. Lizzy, orí pórí ẹ ti burú, orí pé ò mọ ọ̀rọ̀ tó fẹ́ sọ mọ́, ò mọ nǹkan tó wà lọ́pọlọ ẹ. Kòkòrò ti wà nínú ọpọlọ ẹ tó ń rìn ẹ lórí. O ti wá wò pé tó o bá jáde kó o sọ̀rọ̀, o tún wá lẹ́nu lọ́rọ̀, o tún sọ lẹ́nìí. O ní iṣẹ́ àwọn yẹ̀kínní dá. Lizzy, ò ní nǹkan kan tó mọ̀ nípa mi. Mi ò dé mọ anything nípa ẹjọ́ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ. Níbo lèmi àti ẹ ti pàdé? Mo repeat ẹ lẹ́ẹ̀kan. Tó o bá ti lè mú show tí mo ti bully ẹ wá, tí mo ti stage show internet, ó forget o. Lọ sórí kíní mi kó lọ wo gbogbo ẹ̀ tí mo tó bá mú wá tí mi ì bá fún ẹ orí live ni mo ti ń sọ yìí, máa fún ẹ ní ₦1 million lójú ẹsẹ̀. Tó bá kàn gbé, máa wá bẹ̀ bọ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, Lizzy, ó máa ráre kú ni. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ó ṣí èrè ní àbó ń sinwin. Ṣé torí mo dákẹ́, mo kàn wó àwọn èèyàn wò pé kí n má dẹ ló ń pọ̀. Ọmọ yẹn kéré, ààrẹ ọmọ yẹn kéré sí ẹ láti máa bá argue. Mo mọ́ àrí pé orí ẹ ò fẹ́ pé àwọn tó ń tiẹ̀. Ìwọ náà wo gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ, gbogbo wọn ló ti bú. Ṣó ò ṣí èrè ni? Lizzy, ò níyà, ò lóbi, ò lẹ́ni tó tọ́ ẹ. Ṣé wọ́n jẹ́ Yorùbá ni? So mo kàn wo gbogbo àwọn Yorùbá tó ń tẹ̀lé ẹ, tó ń wo gbogbo ọ̀rọ̀ ẹ, tó ń wo gbogbo ọ̀rọ̀ ẹ, orí àwọn yẹn gan ò pé. Orí wọn dẹ̀ tún pé wọ́n fẹ́ catch cruise ni, torí òun mọ nǹkan tó ń ṣe mọ́. Bó ṣe mú eléyìí ló mú eléyìí. Orí pórí ò pé nínú gbogbo industry tó tí gbogbo àwọn tó ń hàtì láyé yìí, ìwọ ló worst jù. Ó ríṣẹ́ ṣe, òun tà ń sọ ànígbàmí ọdún dé. Ìwọ ọmọ olè crypto cleto àbí kí ló máa ń pè yín? Ó lè ní ẹ̀nà. Ó lọ Saudi, ó jalè. Ó tún wà lẹ́kọ̀ọ́, ó tún jalè. Ó lọ sí Ìdúmọ̀tò, ó jalè. Ìwọ ń pariwo pé ẹ kíní kan, ó ń pè ọkọ ẹ, ọkọ ẹ tó ń pè yẹn gangan, sọkọ ẹ dẹ́ ẹ lóhùn. Ó lọ sọ́jà, ò mú káàdì dání. Ó rò pópònú làwọn èèyàn tó wò, àwọn èèyàn tó wò, ó rò pópònú ni wọ́n. Wọ́n kàn ń fi ẹ́ catch cruise ní. Lizzy, ó lọ́rọ̀ mi lẹ́nu rárá. Eléyìí mo kàn ń fún ẹni because ibi tó máa ti padà bá rẹ kò ní da. Èmi ò ní ṣèkà fún ẹ bọ̀, máa dúró díẹ̀ sórí gbogbo point tó ń mú wá yẹn. Tó bá rí mú wá, wá lọ sórí ilé ẹjọ́ tó fẹ́ lọ yẹn, wá lọ. Mi ì fẹ́ mọ iye ọlọ́pàá tó ní, wàá mọ orú èèyàn tí mo jẹ́. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ó ṣí eré ni. Kí ló dé tó yẹ pé orúkọ bàbá tèmi ló fi ń catch cruise? So ó ti rí pé ibẹ̀ ló ti máa rówó. Ìwọ náà ti sọ, tó bá mọ̀ yìí pé ò rówó bẹ̀, má dárúkọ mi mọ́. Bọ̀ tó bá wá ní proof fún mi, ní date ká pàdé Nàìjíríà, kémi àti ẹ lọ court, because ó sì máa ṣẹ̀wọ̀n fún nǹkan tó ń ṣe yìí. Sórí gbogbo àtúnbẹ̀ ẹ̀pọ̀ yẹn, wọn ní nǹkan kan. Mo sọ ọjọ́ kẹyàn kan sọ pé ààrẹ fowó ń ṣe kọre. Tí èèyàn bá fẹ́ borúkọ àbẹ́ èèyàn jẹ́, èèyàn máa jẹ́ kó lọ sẹ́wọ̀n, nítorí gbogbo bóyá sọ gbogbo ẹ̀ ni mo mú dání. Mo kàn mọ́mọ́ jáde fún ẹ. You know I keep quiet. Ó ní ìwọ ní kankan tó máa fún èmi pé o ò fẹ́ kí hypertension àbọ̀ lórí burúkú ni ẹni. Lizzy, ó ń bú àwọn ọmọ mi sórí àkọ́bí àti second born mi, second born mi. Nǹkan tó ní ìyálà ìyá ò lè rí tó máa fi kú. Àbó ò mọ bí táwọn ọmọ mi wà ń bí yìí ni? O ò mọ level tó wà, ìyálà ìyá ò lè rí bọ̀ kó ń ṣẹ́jú ẹ. Ó ti de Làtí mọ́lẹ̀. Tó bá yẹ pé orí Làtí pé ni, ìyíwù ni ìyàwó Làtí gangan tó filẹ̀. Tó bá jórí ẹ̀ pé ni, ó yẹ kó ti jáde sọ̀rọ̀ ọkọ ẹ̀. Ó máa padà kú ni tí bọ̀bọ̀ yẹn máa fi ẹ́ lẹ̀. Mo dẹ̀ sọ, mo ti sọ́njẹ́ mi ìfẹ́ sọ́kú. Ẹ̀yin ẹ fún Làtí lágo mi, aago mi, ẹ fún lágo mi kó pè mí.
Nǹkan ẹyọkọ báyìí ni màá sọ. Tí Láti ò bá jáde ńlé, Lizzy, kó sọ pé bàbá kan, kó sọ pé ìyá kan, bàbá 12 ló bí mi. Ìtra yìí ẹ fún Láti ọkọ ẹ lágomi, kó dẹ̀ pè mí ní fídíò +202 855 1748. Ẹni kí Láti pè mí ní fídíò, nǹkan ẹyọ kan ni máa sọ fún. Tí Láti ò bá kú onú ilé ẹ, kó pè mí bastard. Ó máa ṣẹ̀ṣẹ̀ wá kú ní olóṣì, ó fowó rokodo. Ìwọ ń sọ̀rọ̀, Lizzy náà lẹ́nu ọ̀rọ̀ owó tí ẹ mọ́ bóyá rí. Tó bá bí ìyá ẹ̀dá, ìwọ yọ makeup lójú, ó rí pé mi ò tí wẹ̀, mi ì ṣe kankan. Yọ makeup, kó má kun kankan, kó má kun lipstick, kó kàn bọ́ta, kó jáde normally bọ́lá ṣe dá ẹ, kó san ojú ẹnu. Àwí tó gbé fóònù, ó gbé kíní ìyá ìyàwó mi, ó gbé ìyá ìyàwó mi, ó gbé síta. Ṣé wò ó rí ìyá yẹn bóyá rí ni? Owó hàn lára ẹ. Lizzy, gbé ọkọ ẹ jáde, ọkọ ẹ ni mo sọ, Láti àbí kí ló ń jẹ́ Láti, ọkọ onímọ̀ọ́mọ́, gbé jáde kó fèsì mi, kó kọjọ wu èmi àti ẹgbẹ́ wọn sára ara wa. Wí tán ní olóko bàbá ńlá bàbá kò ṣé mo dó ẹrin ni? Ṣérú ẹ̀ lèèyàn ń dó ni? Ẹni tó bá ti dówó àgbákò ló dó. Ìwọ elégbò lẹ́sẹ̀, crypto elégbò lẹ́sẹ̀, tó bá mọ̀ pé ẹ ó wà òkè tí ó ṣe pé òfin yẹ ẹ̀ṣọ̀gùn owó ni, bọ́ gbogbo ara ẹ̀ kó jẹ́ kán rí. Níjọ́ tó ti ń wọṣọ wọn rí ẹsẹ̀ rí. Olóṣì ẹlẹ́sẹ̀ tínrín tó ń tínrín ẹlẹ́nu gbígbẹ, èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ. Ó dà pé wọ́n sọ fún ẹ. Màá tún repeat ẹ lẹ́ẹ̀kan, màá dúró fún ẹ lórí ilé, màá tún repeat ẹ lẹ́ẹ̀kan. Lizzy, ibi tí mo ti ṣe show fún ẹ, tó o bá mu wá, ayé ẹ máa bàjẹ́ ni, ó dẹ̀ máa lọ sẹ́wọ̀n. Kékeré ni Bobrisky rí ẹ̀wọ̀n ìyẹn máa ó máa gùn gan, torí wọ́n ní ẹjọ́ lèèyàn bá rẹ̀. Ṣé wàá rí bàbá tó ń ṣoògùn fún ẹ? Ó mọ nǹkan tí ó dà pé ó mọ̀ mí, èmi ọmọ ládé ládé ládé, ó mọ orúkọ tó ń pè mí ṣá, Ìdómògùn ni mí, Akílàjà. Lizzy, tí èmi àti ẹ bá jọ kó sí, wàá regret ayé ẹ. Wàá ní ẹ kinní kan, ẹ kinní kan, mi ì fẹ́ wá fún ọ. Ìwọ àti ta ni àtúwáwí tó ń sọ̀rọ̀? Ò ní nǹkan kan tó ń tà. Aṣọ tí Lizzy ń tà, gbogbo ẹ̀ tẹ́ lọ́ra ẹ̀ kàn ń tọra yín jẹ ni. Ó ti fi nǹkan sí aṣọ, kò lọ́nà tó lè fi pawó mọ́. Orí Facebook ni èmi ló wá ń bá wí. Mo fún ẹ lélẹ̀, mo dákẹ́ fún ẹ náà, máa padà wá fún ẹ. Èyí tó o tún sọ, tó tún parọ́ ní èmi lèmi gbé ìyàwó Aláàfin fún K1 the Ultimate. Lizzy, màá make sure pé mo papọ̀ mọ́ Aláàjì, wàá lọ dáhùn case yẹn. Bí ṣe wà yìí, níjọ́ tí mo ti délé ayé, mi ò ní aago K1 the Ultimate yìí bá Wàsíù sọ̀rọ̀ rí. Ẹ̀gbọ́n ẹ̀ máa gbé fún mi ní èló ní jẹ́rọ̀mí ní ti fẹ́ ná fún Wàsíù. Anywhere tí bá wà báyìí, Aláàjì máa kì mí ni. Tó bá rí mi, ó máa fún mi lọ́wọ́ mi. Lizzy, ojú òtí ẹ̀ ó gbogbo àwọn tẹ́jọ bẹ̀rẹ̀ iṣẹ́ artist, gbogbo wọn kéékèèké tẹ́jọ bẹ̀rẹ̀, wo ibi tán wà, wo level tán wà. Olórí burúkú wọ tó yẹ pé lé àlàpà nìyẹ́ ẹ kú sí, tó tiẹ̀ níyà ni. O ò rí fọ́tò yẹ ẹ yàtọ̀ sí fọ́tò ìyá ìyàwó mi ni. O tí lọ́ọ́ mú fọ́tò ìyá tèmi náà. Orí ẹ ti burú bọ̀. Mo fi ẹ́ lẹ̀, mo kàn sọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí pé má dá lóhùn, má dá lóhùn. Ó ti wá ń dojoojúmọ́ ẹni kí má dá lóhùn, ó dẹ̀ fi mí ká. Lizzy, mo tún repeat ẹ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀ tẹ́ wá ń bí, ẹ má bínú. Lizzy, tó bá ti fi lè mú kíní ẹ wá, màá fún ẹ ní ₦1 million. Ṣó tí mo ti bú ẹ toró lè olé mi, mo jáde fún ẹ, òdìdí dárúkọ mi, àmì yẹ kíni tó ti yé orúkọ bàbá mi ló fi ń pa yẹn. Wàá mọ̀ nǹkan tó pè ní defamation of character. But tó o bá ti ní proof yẹn, Lizzy, wàá kábàámọ̀. Ire wẹ̀yìn yẹn, má bínú.